Balẹ̀ bàgẹ́. Àgbèdè àjò yàjò tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fi bá kan bọ̀ kan nínú. Ní Splash FM ti eléyìí tún yàtọ̀ tí fún tẹ̀dọ̀ èyí tún lè kú. Alárágbá yìí dá ní wọ́n ní Splash FM. Ó yá máa milẹ̀ máa kilẹ̀ gbígbí. Tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fi bá kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ kú ojúmọ́, ọ̀dẹ̀ òdùnbí. Ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín, àtúnjọ kú àmójúbà ara wa lóòrọ̀ òní ni. Òní ni ọjọ́ Ẹtì, Ẹtì ní Friday pé Friday òun lòyìnbó pé ọjọ́ 25 nínú oṣù kejì 2022 ní 25 February 2022 òun ni déètì ní. Ẹ mọ̀ pé táago 7 òwúrọ̀ tó bá ti rókò góńkàn ní ojúlówó ọmọlúàbí tí fún tẹ̀dọ̀ ròyìn làwa fi í kà níbi táwọn ti láǹfààní láti kó gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ẹlẹ́wọ́ wá sí etí gbọ́ ti yín, táwọn wa máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ láti ojú ewé alákọ̀ọ́kọ́ títí di ojú ewé eléyìí tó kẹ́yìn ni. Àwa tún ti wá kó àwọn ìròyìn dé ní kẹ̀ǹkẹ́lúkẹ́ lóòrọ̀ òní. Kìkìdá kẹ́yìn kọ̀ wá nǹkan fìdílé kẹ́ ẹ máa fetí kó ìròyìn ayọ̀ létí yín, kẹ́ ẹ tún máa fojú wo ìròyìn ayọ̀ rékété lójú òpó Facebook àwọn olókùn tó rà ti wà online síwájú ohun gbogbo.
Àgẹ́sìgí síbẹ̀.
Oh my God, Ayọ̀mídé Adétúnjì, Mr Quality òun lórúkọ tèmi. Thank you.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ lẹ́ẹ̀kan sí o níbi ìyówù tọ́wọ́ jẹ irin ìkànnì ọmọlúwàbí bá fẹ́ dé Splash FM náà lẹ́ ń gbọ́ lọ́wọ́. Ẹni ní ọjọ́ Ẹtì Friday tó kẹ́yìn nínú oṣù kejì ọdún 2022, ó tún tán lọ náà nù o. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ọdún 2022 náà ni yóò rí ìparí ẹ̀ láṣẹ Lẹ́dùmarè.
Àmín.
A ò ní bára ìfọwọ́ tì í, a ò ní tí a ò ní tẹ́ láṣẹ Lẹ́dùmarè. Ṣùgbọ́n ṣíwájú gbogbo, lẹ́ẹ̀kan Adégbọn lórúkọ tèmi, lẹ́ẹ̀kan lòkóso Ìsẹ́yìn orò ní mí, ọmọ ẹbẹ̀ dímọ̀kọ.
Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete létí yín tẹ̀ ń láìkí ẹ̀ yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete lójú yín, kẹ́ ẹ tún máa rẹ́rìn ayọ̀ músẹ́. Kìkìdá kẹ́ ẹ tọ́ ṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sójú òpó Facebook, kẹ́ ẹ wá tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality lápá abẹ yẹn rekete, òun lẹ́ẹ̀ tún máa wo Lẹ́kan Lòkóso ní apá sí
Mo rí bẹ́ẹ̀ dúró ẹ wálẹ̀ ẹ yọjú.
Káìkàìkàìkà lẹ́kan, mo fọ́ fún ẹ jù láàárọ̀ yìí, mo já tán, mo já tán, mo fọ́ fún ẹ jù. Ó yá, láìfọ̀tápẹ̀ láìsí fi òlòlò fọ́hùn, ẹ̀já bẹ̀rẹ̀ sí ni máa já ìròyìn kalẹ̀ wìtì bí àpò ẹ̀wà, ká bẹ̀rẹ̀ sí ni máa já ìròyìn kalẹ̀ wìtì bí àpò ìyèrè, bí oníkálukú kó wá máa fetí kó lóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ lóòrọ̀ nílòtúkù. Nígbà tí èmi gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni níbo gọ́nù ìròyìn mi àkọ́kọ́ tún ti wà. Ìròyìn mi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn Daily Post lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí ààrẹ Muhammadu Buhari, eléyìí tí ṣe ààrẹ léde Nàìjíríà, tó ti ń ṣe lálàyé pé ẹ̀yin tẹ́ ẹ dípò òṣèlú múlẹ̀ Nàìjíríà tí wọ́n fi ìwé mímọ́ Bíbélì tàbí Kùránì tí wọ́n fi búra, ọyẹ ẹ búra, ẹ jẹ́jẹ́, ẹ gbọ́dọ̀ sí í lò, ẹ má kàsí àgẹ̀rẹ̀ sí ìwé mímọ́ Kùránì tàbí Bíbélì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn pọ̀ tí Buhari ń sọ ní Láfíà ní ìpínlẹ̀ Nasarawa. Ẹ̀yin kọ́ yìí, ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́.
Nínú ìwé ìròyìn The Punch bákan náà, lórí ìkọlù tó ń wáyé láàrin orílẹ̀-èdè Russia àti orílẹ̀-èdè Ukraine, ìgbésẹ̀ láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá ń ló ti bẹ̀rẹ̀ lónípẹrẹwu. Ìjọba àpapọ̀ ni wọ́n ṣe àfọmọ́ eléyìí nínú ìwé ìròyìn The Punch.
Látàrí ìṣẹ̀lẹ̀ ilé tó ń ṣẹlẹ̀ láàrin ìjọba lórílẹ̀‐èdè Russia tòun ti Ukraine náà ló ń ṣẹlẹ̀ nínú ìwé ìròyìn Punch lápọ̀dọ̀ tèmi. Àgbáríjọpọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà, Federal House of Representatives, wọ́n ti ṣàpèjúwe ìgbésẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí eléyìí tó burúkú jáì. Bẹ́ẹ̀ ni wọ́n pa á láṣẹ, wọ́n ní lẹ́yìn ọ̀sọ́kà ní kánmọ́nkíá òun ní kẹ́ ẹ lọ rèé máa kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ń gbé tó sì ń ṣiṣẹ́ ní Ukraine, kẹ́ ẹ máa kó wọn padà wá sí Nàìjíríà lóní kánmọ́nkóbó ni o. Punch.
ló fi ìròyìn yẹn lélẹ̀.
Lójú òpó ìwé ìròyìn Daily Post bákan náà, lórí ìkọlù tó ń wáyé láàrin orílẹ̀-èdè Ukraine àti orílẹ̀-èdè Russia, ẹ rí dájú pé wà ní ìdáàbòbò on your own lẹ́wà o. Iléeṣẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà tó wà lórílẹ̀-èdè Ukraine náà ló sọ bẹ́ẹ̀ o fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé lórílẹ̀-èdè ọ̀hún. Ojú òpó ìwé ìròyìn Daily Post níbẹ̀ mo ti.
Wọ́n tún wà lọ́wọ́ ara wọn.
Ọwọ́ ara wọn lọ́wọ́.
Orílẹ̀-èdè wo ló pè é ná?
Máa tẹ̀síwájú.
Bó ṣe ń pè Ukraine, Ukraine, Ukraine ni, kì í ṣe Ukraine lẹ́kan, máa gọ má gọra rẹ̀.
Ìwọ múra sí.
Ọ̀dà èwo tún ní Ukraine?
Tẹ̀lé.
O ti ń tẹ̀lé lẹ́gọ́fà.
O ti tẹ̀lé, o ti sùn tí bàtà tí bàtà ni ẹ.
Ukraine ni Ukraine.
Tẹ̀lé.
Ọ̀yá, ẹ jẹ́ kí n tún gbá ìwé ìròyìn The Nation tó jáde fún tòní mú. Fẹ́mi Fálànà ó ti sọ ògúlùntún ọ̀rọ̀ sí ìjọba àpapọ̀. Ó ní ó jẹ́ nǹkan tó ń gbomi lójú ẹni lákòótá wàyé wípé ìgbésẹ̀ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa gbógun ti ìwà ìbàjẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ, ìjọba àpapọ̀ ti yà á tì sẹ́gbẹ́ kan. Ohun míì òun níjọba tún múlé ná. Federal government has abandoned anti-corruption war. English Falana ló ń sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tòní.
Lójú òpó ìwé ìròyìn Daily Post bákan náà, ilé ẹjọ́ ló ti dẹ ẹjọ́ kan nù Eléyìí tí wọ́n fẹ́ fi gbó onídùúró Abba Kyari láti bọ́ lákàtà àjọ NDLEA.
Ẹjọ́ wo?
Ilé ẹjọ́ ní ẹ lọ tún ìgbésẹ̀ ọ̀hún bẹ̀rẹ̀ o kẹ́ ẹ tó gbó onídùúró Abba Kyari. Ojú òpó ìwé ìròyìn Daily Post níbẹ̀ mo sì ròyìn náà kà.
Bí ó ṣe kẹ́mi náà gbá ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní mú, wọ́n ní látàrí ẹjọ́ kan eléyìí tí ilé ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí ìlú gbé kalẹ̀ wípé Farouk Lawan wípé ẹ̀wọ̀n ọdún 7 ni kó lọ rèé lò, léyìí tó sì gba ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ. Wọ́n ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ó ti dín ẹ̀wọ̀n ọdún 7 ọ̀hún, ó ti dín kù sí ọdún 5. Ìdí àti ìdí yìí, ìdí wo ni àwa ní gbogbo ẹ̀ lọ́wọ́ lóòrọ̀ òní o, ẹ gbọ́ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Sun bákan náà, iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀ wọ́n bà ibùbá ikọ̀ IPOB àti ESN jẹ́ ní ìpínlẹ̀ Imo. Wọ́n ṣekú pa èèyàn kan, wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró tí wọ́n ń lò láti fi ṣòro bí agbọ́n ní ìpínlẹ̀ Imo. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn The Sun.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, iléeṣẹ́ ọmọ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ń ṣe é lálàyé. Wọ́n ní láàrin ọ̀sẹ̀ 2 péré, àwọn alákatakítí ẹ̀sìn tòun ti àwọn agbésùmọ̀mí eléyìí tí iye wọn tó tó 466, 466 terrorists ló ti káwọ́ òkè wípé iléeṣẹ́ ọmọ ogun àwa ò jà mọ́, àjọ àdó olóró aṣetán láti gbé ìwọ ọmọlúàbí wọ̀ gẹ́gẹ́ bí ẹ̀wù. Vanguard ló fi ìròyìn lélẹ̀.
Nínú ìwé ìròyìn The Punch bákan náà, aṣọ lápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ni tó tún gbèrò àti díje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Tinubu ń lọ ṣe àbẹ̀wò sí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ìwé ìròyìn The Punch náà ló gbèrò ọ̀hún síta.
Ìròyìn pọ̀ eléyìí tí àwa kó wá sóde lóòrọ̀ òní. Ẹja sáré lọ ilé agbára ká gbá iṣẹ́ kan tàbí méjì eléyìí tí ẹ̀yin ti sanwó fún. Ṣé rí tá a bá lọ tá a bá padà dé, inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀gbọ́n òun lẹ́yìn ò ti bá ẹ̀yin kọ́ yìí. À ń padà bọ̀ látọjú ọjà. Ìpẹ̀tọ̀ délé má dúró bí ọ̀pẹ tí náà ó léwu lọ́jọ́ Jímọ̀. Thank you.
Àti dọ̀.
Bí a bá ń fọgbọ́n ṣe é, dandan ká gbé ìgbésẹ̀ pẹ̀lú rẹ̀. Ìgbésẹ̀ ọ̀hún rèé tí iléeṣẹ́ àgbájọ Homes and Property ní ká gbé gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, torí pé a ò gbọ́dọ̀ sí kọ́kọ́rọ́ kù. Ọ̀yádàm Pressure Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Gúsì Estate Òṣìẹ̀lẹ̀ àti Randa High Level Phase 2 Kọ́bápẹ́ àti Sódẹ̀kẹ́ tuntun Phase 2, 600,000 ní tẹ́lẹ̀, báyìí 300,000 lẹ́sàn. Ilẹ̀ ń bẹ ní Ìdíòrì Blessed City Garden, ₦2.4 million ní tẹ́lẹ̀, báyìí ₦1.2 million lẹ́sàn. Onígangan, ₦1 million ní lọ́lọ́ báyìí, 500,000 ní gbẹ́tàn rẹ̀. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá, 25,000 ní plọ̀tì báyìí. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsì. Ó sì jẹ́ éèkà lẹ́ra ẹ̀ ó gbòdìdì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Gbé ìgbésẹ̀ lónìí, a ò ní sí kọ́kọ́rọ́ kù.
Àǹfààní yóò pín lọ́jọ́ 28 oṣù tá a wà yìí.
Ẹ̀kọ́ Ọlá Davis Ministries gbé ìsọjí alágbára ọlọ́jọ́ 3 kalẹ̀ nílùú Abẹ́òkúta. Ojúkojú, Shalom Shalom.
Jésù gbà mí lọ́wọ́ ìyà tó jẹ mí.
Nígbà tí.
Tí ojú bá kojú tán láàrin ènìyàn àti ẹlẹ́dàá rẹ̀, ó di dandan iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ nínú ayé onítọ̀hún. Ìdí rèé o tí Evangelist Ẹ̀kún Ọlá Davis ṣe pé gbogbo ènìyàn síbi ìsọjí alágbára ọlọ́jọ́ 3 gbáko tí wọ́n pè ní Ojúkojú, tí àkòrí rẹ̀ jẹ́ "Ó ti rántí májẹ̀mú rẹ̀", He hath remembered his covenant. Láti Thursday ọjọ́ 3 sí Saturday ọjọ́ 5 oṣù kẹta ọdún 2022, Thursday 3rd to Saturday 5th of March 2022. Aago 5:30 ìrọ̀lẹ́ sí 9 alẹ́ ni ní ọjọ́ Thursday àti Friday. Aago 7 àárọ̀ sí 11:30 ní lọ́jọ́ Saturday tí í ṣe Good Morning Jesus. Bread of Heaven Center tó wà ní kìlómítà 7, Abẹ́òkúta Expressway, Ìdíòrì bus stop, opposite NEPA office, Abẹ́òkúta, Ogun State ní ìsọjí ọlọ́jọ́ 3 yìí yóò ti wáyé o. Prophetic Evangelist Ẹ̀kúnọlá Davis tí wọ́n jẹ́ olùgbàlejò àti àwọn ìránṣẹ́ Ọlọ́run míì ni yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́ níbẹ̀, nígbà tí Apostle Daniel and GTI Marvelous Choir yóò máa darí wa nínú orin. Fún àlàyé síwájú sí, ẹ pè 08055555784. Shalom shalom.
Ọdún yìí á sàn wá síre.
Balofin Properties and Co. Tí a bá sọ nípa real estate services, wọ́n mọ̀ nípa ẹ̀ dáadáa. Ká bá ní mójútó dúkìá ẹni, properties management, ká bá ní ṣe àmójútó ilé tá a ti kọ́ tàbí èyí tá à ń kọ́ lọ́wọ́, estate maintenance tàbí ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀, land matters, títí dé orí general contractor lọ́jọ́kọjọ́. Ọ̀gá ni wọ́n ń ṣe o nípa gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí. Balofin Properties and Co, ọjọ́ wọn ti pẹ́ nílẹ̀ yìí àti lókè òkun nípa ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ àti ilé tí orúkọ wọn ò sì bàjẹ́. Olú iléeṣẹ́ Balofin wá gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ báyìí kalẹ̀ sí nọ́mbà 33A, Kútọ̀ Road, Abẹ́òkúta. Telephone 08060546363 tàbí 08080636143. Balofin Properties and Co, òtítọ́, ìmọ̀ ìjìnlẹ̀ lálẹ́ ìfigbẹ́kànbọ̀ kan nínú lọ́pàkùtẹ̀lẹ̀ iléeṣẹ́ Balofin, báwọn dòwò pọ̀ lónìí.
Ẹ mú tó ṣẹlẹ̀, á lọ wá akọ màálù abiwo gàgàrà méjì, epo pupa, adìẹ ìbílẹ̀, ẹja ọsàn àti epo bẹntiró 50 litres. A ó wá ṣàwọn ètò yẹn, a ó máa wá wípé tẹ́lẹ̀lẹ̀ awọ àfihàn kú fọyangí adíá fún apò gbẹ.
Ó tó. Ṣé torí omi borehole náà ni gbogbo kátìkàtì yìí? Baba landlord, má jẹ́ kó lù ọ́ ní jìbìtì. Bí akọ́ṣẹ́mọṣẹ́ tó dáńtọ́, ìyẹn Onyx Geoservices. With advanced technology and precision geophysical equipment, Onyx Geoservices á bá yín gbẹ́ borehole tó ń sun omi gidi. Ní báyìí, ẹ̀dínwó tí ò lẹ́gbẹ́ wà lórí geosurvey àti borehole gbígbẹ́, up to 50% discount on drilling and geophysical survey. Onyx Geoservices ò lẹ́lẹ́gbẹ́. Ẹ kàn sí wa lónìí ládojúkọ Mobile Filling Station, Oníkólóbó, Abẹ́òkúta, 08068905083, 08068905083 tàbí 08062341993, 08062341993. Promo runs till end of March 2022. Onyx Geoservices. Water is life.
Kò sẹ́ni tí kò fẹ́ rè, pàápàá lórí àfojúsùn wọn. Èyí tí iléeṣẹ́ Agbèrè Homes and Property ṣe ní ire gbẹ̀ngbẹ̀rẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. Ilẹ̀ òṣìẹ̀lẹ̀ 270,000 ní Máwùkọ́ phase 1, 300,000 Máwùkọ́ phase 2, 150,000. Tó dẹ̀kẹ́ tuntun, 300,000 lòun náà ló ń ta wàràwàrà báyìí. Randa phase 1, 250,000. Randa phase 2, 150,000. Òṣìẹ̀lẹ̀ táwọn èèyàn ń bò wìtìwìtì báyìí, 100,000 ní gbẹ̀tà rẹ̀ lórí plọ̀tì kan. Ẹ̀sánwó lẹ́ẹ̀kan kẹ́ ẹ láǹfààní láti gbẹ tó lé ní ₦10,000. Ó sì jẹ́ ìdajì lẹ́sàn. Ẹ láǹfààní sí DVD, study fund, press àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa bọ̀ ní nọ́mbà 3, Àdàtàrò, Ìsàlẹ̀ Aké, lẹ́gbẹ̀ẹ́ House, Lábẹ́òkúta, 09035750706, 09035750706. Ire gbẹ̀ngbẹ̀rẹ̀ ló ti fojú hàn dáadáa. Ẹ máa bọ̀ kẹwàá bó wìtìwìtì. Ìparí oṣù kejì tá a wà yìí láǹfààní yóò pẹ́.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà.
Thank you.
Ṣe fún tẹ̀dọ̀ ròyìn tẹ̀síwájú láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ alójú òpó Facebook wa @SplashFM1067. Tẹ́ ẹ bá ti láì péjì rékété lẹ́ẹ̀máa Mr Quality àti Lẹ́kan Lòkóso bá ti ń ka ìròyìn sí létí. Ẹ wá já tẹ̀ sọ́wájú káka ẹ̀kúnrẹ́ ìròyìn ọ̀hún sí létí, àwọn kókó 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 tá a ti kọ́kọ́ kà sétí ìgbọ́yìn ká tó lọ polówó ọjà. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ ní àyè Quality o. Ò bá tẹ̀ síwájú ká bẹ̀rẹ̀ ìròyìn ọ̀hún lóní pẹrẹwu.
Ó yá, láìfọ̀tápè láìsí fi òlòlò fọ́ ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ó kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápọ̀dọ̀ tèmi bí tí sì máa hó ń pa tiẹ̀, òun ló ń jáde wá nínú ìwé ìròyìn The Punch, níbi tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tí wọ́n ti ń ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ìkọlù eléyìí tó ń wáyé sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti sí àwọn èèyàn tó ń bẹ ní Ukraine látọ̀dọ̀ ìjọba lórílẹ̀-èdè Russia gẹ́gẹ́ bí èyí tó burúkú jù, léyìí tó sì kù díẹ̀ káàtó. Àtẹ̀jáde alágbára eléyìí tí abẹnugan lẹ́gbìmọ̀ aṣojúṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà, Federal House of Representatives, Fẹ́mi Gbàjàbíàmílà tó fi ta níbi ìjókòó ilé tó wáyé lánàá látọ̀dọ̀ ẹni tí ṣe akọ̀wé ìròyìn fún Fẹ́mi Gbàjàbíàmílà, Lékè Abéjídé. Níbẹ̀ ló ti ṣe é lálàyé pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ ilé tó ń ṣẹlẹ̀ látọwọ́ ìjọba léde Russia sí ìjọba léde Ukraine yìí, léyìí tó jẹ́ pé àwọn ọmọ léde káàkiri àgbáńláyé ló ń bẹ lórílẹ̀‐èdè ọ̀hún tí wọ́n sì ti ń fara gbá níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ló kù díẹ̀ káàtó, léyìí tó sì burúkú jáì. Àtẹ̀jáde ọ̀hún kà á sọ́wọ́ wájú pé níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ó ti pa dandan fún ìjọba àpapọ̀ léde Nàìjíríà láti tètè gbé ìgbésẹ̀ pápá pátá ṣe ń pẹ́pẹ́ ká má bàa farapa lórí àti gbé àwọn ọkọ̀ òfurufú lọ sí orílẹ̀-èdè Ukraine láti lè rèé kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé tó sì ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè ọ̀hún padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà lórí àti lè dóòlà ẹ̀mí wọn. Àtẹ̀jáde ọ̀hún kà á sọ́wọ́ wájú níbi tó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn adarí ní orílẹ̀-èdè àgbáńlá ayé wípé kí wọ́n wá gbogbo ọ̀nà láti pẹ̀tù sáwọ̀ láàrin ìjọba orílẹ̀-èdè Russia àti ìjọba orílẹ̀-èdè Ukraine, kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ láabi tó ń ṣẹlẹ̀ yìí kó má bàa máa tàn kálẹ̀ bí iná ẹ̀rùn. Àtẹ̀jáde ọ̀hún fi ó jẹ́ kó dìímọ̀ ìpè ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ló ṣẹlẹ̀ lóòórọ̀ kùtù wàyà náà tí í ṣe ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, pé ní kété eléyìí tí àwọn èèyàn lórílẹ̀-èdè ọ̀hún tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jìjì sí àárọ̀ lójú ayé òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdó olólọ́lọ́kọ̀jọ̀kan tí ìbọn tó sì ń dún níbi yòówù àti ibi tí wọ́n lérò àti ibi tí wọ́n ò ti lérò. Wọ́n nígbà tí ìròyìn tí ó gbé, àwọn èèyàn tó ti lé ní 40 òun ló ti bá ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún rìn lórílẹ̀‐èdè Ukraine o, àti àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún àti àwọn ọmọ orílẹ̀-èdè míì náà eléyìí tó ń gbé tó sì ń ṣiṣẹ́ nílẹ̀ Ukraine. Wọ́n ní ẹgbàágbèje dúkìá òun ló ti ṣòfò dànù látàrí láabi èyí tó ń ti ìkọlù alágbára tó ń wáyé látọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Russia.
Ní ìbámu pẹ̀lú ìròyìn tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Ukraine tó ṣe kàtán yìí, ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ dímọ̀ pé ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ o láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé lórílẹ̀-èdè Ukraine kúrò wá sí orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí ìkọlù bó ṣe tẹ̀síwájú láti máa wáyé láàrin orílẹ̀-èdè Russia àti orílẹ̀-èdè Ukraine. Ìjọba àpapọ̀ ni wọ́n fi àrídájú yìí hàn wípé ètò ààbò yóò gbópọn lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé lórílẹ̀-èdè Ukraine. Àtẹ̀jáde kan láti ọwọ́ agbẹnusọ fún iléeṣẹ́ tó ń sọ̀rọ̀ ilẹ̀ òkèrè nílẹ̀ wa, Francisca Omayole, lọ́jọ́bọ̀ àná, ó sọ ní kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wálé láìpẹ́ láì jìnnà. Bákan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé lórílẹ̀-èdè Ukraine, ìjọba àpapọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ iléeṣẹ́ aṣojú orílẹ̀.
Akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n jẹ́ ọmọlúwàbí. Àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé sọ sí pé owó ọ̀hún ń ló jẹ́ pé òun náà ni ètò ìbójú àánú wo ni tí bàbá òun ṣe kó tó di pé ó fi ayé sílẹ̀. Nígbà tí àtẹ̀jáde náà yóò máa ṣàlàyé síwájú sí i, ó sọ dímọ̀ pé àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ọmọlúwàbí, òun náà ni ètò owó náà yóò máa ṣèrànlọ́wọ́ fún un. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó sọ dímọ̀ pé ìsọ̀rí àkọ́kọ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ àǹfààní sísanwó ìdánwò WAEC wọn, òun náà ni wọ́n mú láti ìjọba ìbílẹ̀ mẹ́rin láti àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn. Ó tọ́ka sí pé ètò ọ̀hún, òun náà ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ nípa sísanwó WAEC fún àwọn akẹ́kọ̀ọ́ 100 eléyìí tí wọ́n mú láwọn ilé ẹ̀kọ́ girama gúúsù Abẹ́òkúta, Ọ̀dẹ́dá àti Ọbáfẹ́mi Owóde. Àtẹ̀jáde náà eléyìí tí Dérìnsọ́lá Abíọ́lá tó buwọ́lù fúnra rẹ̀ ń lọ sọ nímọ̀ pé bí nǹkan ṣe rí lẹ́kẹ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kò gbọ́dọ̀ ṣe ìdíwọ́ fáwọn ọmọdé láti mú àníyàn tí wọ́n ní ní ayé wá sí ìmúṣẹ. Ó ṣe àfikún rẹ̀ pé ètò ẹ̀kọ́ jẹ́ ètò kan gbòógì eléyìí tó lè fa àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun tí wọ́n ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá, tí wọ́n lè dáṣà mú kíọkíọ, káwọn náà dìde kí wọ́n ran àwọn, pàápàá jùlọ àwọn aláìní. Níbẹ̀ ló ti ṣe àánú wo ni Dérìnsọ́lá Abíọ́lá òun náà nínú oṣù kọkànlá ọdún tó kọjá, ó ní wọ́n ṣe ìfilọ́lẹ̀ owó àtìlẹ́yìn fún àwọn obìnrin, pàápàá jùlọ àwọn olókoòwò kéékèèké, nígbà tó fún àwọn ọlọ́jà obìnrin tó tó 50 níye ní 20,000 náírà ní báyìí. Ní ọmọlúwàbí.
Balẹ̀ gìjà sílùú Ilé-Ifẹ̀, ó tún tọ́ ṣàṣàṣà. Jàgàbá ń sọ̀rọ̀, ilẹ̀kùn o. Ọ̀rọ̀ wo ni Tinubu sọ lánàá? Ọ̀ọ́ni náà sọ̀rọ̀, Ọwá Ọbọ̀kún òun náà sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Vanguard tó jẹ́.
Òtítọ́. Sí mọ̀ ojúlówó pọ́nbélé làwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà níbẹ̀. Àlùbáríkà ló gorí iṣẹ́ wọn. Òun ìbùkún Ọlọ́run tó múni là ló fà á tó fi jẹ́ pé ẹ̀dínwó tí ò láfiwé ní gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà ní sí mọ̀. Owó tó o fẹ́ fi ra fóònù ò bá tí ì pèsè ọ lọ́wọ́ lọ́sàn wọn bá tó lè ta fóònù sí mọ̀. Lọ́wọ́ kan wàá ìbánisọ̀rọ̀ tó wọ̀ ọ́, wàá máa wá sanwó tó kù ní san díẹ̀díẹ̀. Tó bá ṣe pé 090608464. Sí.
Wàralẹ̀ kó donílẹ̀ kó donílẹ̀.
Àlọ́ ojú ẹ̀ wò torí pé èmi Olúwatóyìn Afọláyan, mi ò ṣetán láti bà orúkọ mi jẹ́ fún anybody. Àwọn ilẹ̀ wa wà ní.
Ogun ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ nǹkan tó dùn lápọ̀jù, èyí tó fa àkọlù kan nínú ara. Lójú nọ́kọ́lẹ̀ Chapman ta egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman ababa tí ò jágbé jẹ́gà àná lọ́gán lára bá yá yágíyágí. Chapman ababa kànàkànà máa já tọ̀tọ̀ pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman ababita ò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Ababita, Olúwalúlọpẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Dédé ẹ̀gbà báyìí sí o. Bá wà o. Ẹ kú àmójúbà ilé iṣẹ́ kan tó gbajúgbajà nínú kátàlẹ̀, Ọbátọ́ Properties Limited. Ọbátọ́ Properties Limited, gbogbo Ìjẹ̀bú àti agbègbè rẹ̀ ló ti jàǹfààní ojúlówó ilẹ̀ tí kò ní màgòmágó nínú. Gbogbo ìlú Abẹ́òkúta àti agbègbè rẹ̀ ló kàn báyìí o. Ẹ wá ra Kings and Queens Estate ní ìlà tuntun Round Abẹ́òkúta, 500,000 ní o. Ẹ ralẹ̀ kẹ́ jàǹfààní ìwé lọ́ọ̀yà ọ̀fẹ́, corner piece ọ̀fẹ́ àti perimeter survey ọ̀fẹ́. Ìwọ náà lè bẹ̀rẹ̀ pẹ̀lú ₦5,000. Ó dẹ̀ lè gbé tán. Bẹ́ẹ̀ náà ni King Suites Agodo, 500,000, àti ní Òkè Mọ́sàn ní Ṣèdípọ́n Òkèpà, ₦4 million. Gbogbo ilẹ̀ wa láti fi bulldozer ro. Ìwọ kan dórí ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní kọ́lé lọ ní. King City, Kings Garden, Kings Royal, Kings Arena àti Kings Estate ṣì ń tà ní wàràwàrà níjẹ̀bú. Abattoir Properties Limited wà ní Vicaboni Plaza, Ayétòrò Road, Randa, Abẹ́òkúta, 07034571012 tàbí 09068671988. Abattoir Properties Limited, no more rent, no more tension, be your own landlord.
Ó ṣe ní ọlọ́gbọ́n ti ní Olúwa bí wọ́n.
Prophet in the City Crusade Team pẹ̀lú àjọṣepọ̀ CAN Ogun State Chapter tún fẹ́ da ìsọjí ńlá ìta gbangba alágbára gíga níbọ̀lẹ̀. Ìsọjí ìta gbangba Nigeria for Christ, níbi tí orúkú àdúrà yóò ti máa sọ́gẹ̀. Tí àwọn àdúrà bàǹtìbàǹtì tó máa ń ṣe ìyanu yóò ti máa lọ ra yìí. Wà á bọ́ lọ́wọ́ ìdè Sátánì. Wà á di aṣẹ́gun. Àtàwọn àsọtẹ́lẹ̀ wòlíì tí mú ní kọ́ ha. Ìyanu tí ó ṣẹlẹ̀ rí aṣẹlẹ̀ ń bẹ̀. Pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run aládùúrà Túnde jáde. Bishop Akin Akínsẹ̀yà, CAN Chairman, Ogun State Chapter. Bishop Prophet Dr. Efo Bamise Misfem. Apostle Otaru, PFN Chairman, Ogun State. Àwọn òǹkọrin ẹ̀mí á máa kọrin gè. Bẹ̀rẹ̀ láti ọjọ́ 27 oṣù kejì lọ́dí ọjọ́ 3 oṣù kẹta ọdún yìí, 27th February to 3rd March 2020. Láago 5 ìrọ̀lẹ́ ọjọ́ kọ̀ọ̀kan. Ní gbàgede Ọba Ọdẹ́lẹ́yẹ Garden. Orí omi Ṣòkòrì. Ṣòkòrì Abẹ́òkúta ni ó ti wáyé. Gbogbo ìṣòro rẹ wá. Jésù kápẹ́.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀ ròyìn tẹ̀ síwájú láti ìkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa yìí, ẹ láǹfààní ẹ̀ láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook @SplashFM1067. Bẹ́ẹ̀ bá ti yìí rékété ńlẹ́màá Mr Quality àti Lẹ́kan Lòkóso bá a ti ń karẹ̀ òun sí létí ẹ̀ wá já tẹ̀ sọ wájú nípa ìròyìn tá a kó wá fún yín lóòrò ní oní Tinubu ó ṣàbẹ̀wò sí Ilé-Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni, nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, aṣíwájú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ṣe àbẹ̀wò kádé ó pẹ́ lórí kílẹ̀kẹ̀ ó pẹ́ lẹ́sẹ̀ fún ẹni tí í ṣe Ọ̀ọ̀ni ìrìṣà ti Ilé-Ifẹ̀ lánàá òde yìí, níbi tí bàbá tó ti balẹ̀ gìjà sí ìlú Ilé-Ifẹ̀. Níbẹ̀ ni ẹgbàágbèje àwọn olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú APC, níbi tá a ti rí ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Gbóyèga Oyètọ́lá, eléyìí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, tó ti léwájú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC àti àwọn èèyàn kànrìnkànrìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ṣe àbẹ̀wò kádíọ́pẹ́ lórí sí Ọ̀ọ̀nìrìṣà Ilé-Ifẹ̀ lánàá òde yìí. Wọ́n ní ní kété eléyìí tó ṣe ìpàdé alágbára pẹ̀lú Ọ̀ọ̀nìrìṣà tó lánàá òde yìí, òun ni Tinubu ló tún tọ́ ló tún di rẹ́rẹ́ mú lọ sọ́dọ̀ Ọwá Ọbọ̀kún, eléyìí tó wà ní ìlú Ìjẹ̀ṣà tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun bákan náà. Wọ́n ní lẹ́yìn ìpàdé alágbára, òun ni Bọ́lá Ahmed Tinubu ló wá bá òun lórí ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tó ṣe sọ́dọ̀ Ọ̀ọ̀nìrìṣà àti Ọwá Ọbọ̀kún. Níbẹ̀ ni Tinubu ti ṣe lálàyé pé ṣe é rí èmi bí mo ṣe wà yìí, yàtọ̀ fún àwọn awuyewuye tòun ti àwọn àhesọ ọ̀rọ̀ lọ́kọ̀ọ̀jọ̀kan eléyìí tí àwọn èèyàn tí wọ́n ti ń gbé káàkiri nípa mi, èmi káàtó, bẹ́ẹ̀ ni mo ní gbogbo ohun Èèyàn ní láti fi ṣe ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn èèyàn bá fún mi láǹfààní ní ọdún 2023. I am fit to rule Nigeria in 2023. English. Tinubu tẹ̀ sọ́wọ́ iwájú nígbà tó ń bá òun nílò ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ òun náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kòbákùngbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kànrìnkànrìn lórílẹ̀‐èdè Nàìjíríà òun ló ti ń sọ̀rọ̀ burúkú látàrí bí òun ṣe fi èròǹgbà òun hàn wípé òun fẹ́ díje dupò ààrẹ ní ọdún 2023 lórílẹ̀‐èdè Nàìjíríà. Tinubu ní tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àlàáfíà, mo lálàáfíà. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa gbogbo ọpọlọ pípé eléyìí tí èèyàn ní láti fi gbé orílẹ̀-èdè dépò tó ga, òun ní nípa ohun àmúyẹ. Lórí àti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbà òun kí òun fi lè di ààrẹ lọ́dún 2023. Ìwé ìròyìn Vanguard. Lẹ́kọ̀ọ́ karòyìn lọ́mọ gọ́ra rẹ̀ wà.
Ó ṣàkọ ó ṣàwọ́ mọ́ tébù.
Ṣé n tún múrò nínú ìwé ìròyìn Daily Post.
Lójú òpó ìwé ìròyìn Daily Post tó jáde
Àárín ìròyìn la wà, lẹ́kọ̀ọ́ má gọ́ra rẹ̀.
Lójúmọ́ òní, ìjọba àpapọ̀ nípasẹ̀ ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ sí ìbéèrè agbẹjọ́rò DCP Abba Kyari lẹ́ni tí wọ́n ní kó lọ rọ́kúnlé lẹ́nu iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sì ń bẹ lákàtà àjọ NDLEA látàrí bó ṣe ní oògùn olóró ńlákàtà rẹ̀. Àjọ akóròyìnjọ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ń jábọ̀ rẹ̀ pé adájọ́ ilé ẹjọ́ ọ̀hún, adájọ́ Inya Ekwo, òun náà ló kùnà láti dáhùn sí ìbéèrè agbẹjọ́rò Abba Kyari lẹ́yìn tó béèrè fún gbígbára rẹ̀ lákàtà àjọ NDLEA. Létí nípa gbígbó onídùúró oníbàárà rẹ̀ síwájú òun náà ní Ikenna ń lọ sọ fún ẹlẹ́jọ́ pé Kyari òun náà ló ti fi gbogbo àkọsílẹ̀ rẹ̀ sílé ẹjọ́ ní ọjọ́ 21 oṣù tá a wà nínú rẹ̀ yìí, léyìí tó túmọ̀ sí pé wọ́n ti fi tó àjọ NDLEA létí nípa gbígbó onídùúró Abba Kyari. Nígbà tí adájọ́ Iyan Ekwo ń lọ wá pàṣẹ fún agbẹjọ́rò Abba Kyari pé lẹ́ẹ̀kan sí kó tún lọ fi tó àjọ NDLEA létí, kó sì fi ìwé ránṣẹ́ sí àjọ ọ̀hún wípé ìgbẹ́jọ́ láti gba onídùúró Abba Kyari òun ló ti bẹ̀rẹ̀ nílé ẹjọ́ lóní pẹrẹwu. Ojú òpó ìwé ìròyìn Daily Post tí ìròyìn náà kà.
Nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tó gbàgbé kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta, ìkànnì 46 tó fi oṣù karu méje àgbáyé rédíò ní kì í ṣe lẹ́kùnjẹkùn. Bẹ́ẹ̀ ṣé wá ń gbọ́ wa ketekete yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn. Kìkìdá kẹ́ ẹ lọ sójú òpó Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun láà máa wo Mr Quality tòun ti lò kóso. Bẹ́ẹ̀ bá ṣe ń wo àwa méjèèjì, ẹ fi èròǹgbà yín sọwọ́ síbi abẹ́ comment, ẹ fi sọwọ́ bí abẹ́ comment, kẹ́ wá máa share rẹ̀ lógúnlógún, ẹ share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń share rẹ̀ làwọn èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dédó lákòótá wàyé. Nínú ìwé ìròyìn Punch, ẹ jẹ́ ń gbàbí wọlé. Gómìnà Malam Nasir El-Rufai, eléyìí tí ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna, ló ti ń ṣe lálàyé pé tí àwọn ayédèrú olùkọ́ ní ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n bá kọ̀ tí wọn ò wọ́n kún fún ìjọba ìpínlẹ̀ Kaduna, ìjọba ìpínlẹ̀ Kaduna ní ṣetán láti gbà á láàbọ̀ lọ́wọ́ wọn láti máa yọ wọ́n ṣẹ́ bí ẹni yọ jìgá. Àtẹ̀jáde alágbára eléyìí tí gómìnà Malam Nasir El-Rufai tó fi ìta nígbà tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro lánàá tí í ṣe ọjọ́bọ̀ Thursday ní ìpínlẹ̀ Kaduna, níbẹ̀ ló ti ṣe lálàyé pé síwájú àkókò tí òun bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ yìí, òun làwọn ti yọ àwọn olùkọ́ kan, làwọn ti yọ wọ́n ṣẹ́ bí ẹni yọ jìgá lẹ́yìn ìwádìí alágbára kan tí àwọn ṣe. Níbẹ̀ làwọn ti kẹ́fí pé àwọn olùkọ́ òun ò kójú òṣùwọ̀n àti pé ọ̀nà ayédèrú lọ́pọ̀lọpọ̀ wọ́n gbà wọlé láti fi gba iṣẹ́ olùkọ́ ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n lé eléyìí kọ́, àwọn tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí alágbára míì láti fumú fílẹ̀ láti ṣe àyẹ̀wò fínífíní sí ìwé ẹ̀rí eléyìí tí àwọn olùkọ́ tí wọ́n ń lò ní ìpínlẹ̀ Kaduna o. Èyíkéyìí olùkọ́ tí òkété bá tún bòrù mọ́ lọ́wọ́ wípé irúfẹ́ olùkọ́ bẹ́ẹ̀, ọ̀nà tó gbàgbà ṣe olùkọ́ ní lọ́wọ́ iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Kaduna kò bófin mu, irúfẹ́ olùkọ́ bẹ́ẹ̀ kó máa múra lẹ̀ láti fi ṣòkòtò péńpé roko ọba káwọn sì yọ ń ṣẹ́ bí ẹ ń yọ jìgá ni. Punch ló fi ìròyìn yẹn lélẹ̀.
Nínú ìwé ìròyìn The Sun bákan náà, iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọdún pé àwọn ọmọ ogun orí ilẹ̀ Òun náà ni wọ́n bà ibùba ikọ̀ IPOB jẹ́ àti ikọ̀ ESN eléyìí tí ẹgbẹ́ IPOB ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìlú Hazia, Orumogu, Igbóọgbà Lílù, Mbosi, Huli àti lábẹ́ ìjọba ìbílẹ̀ Ihiala àti Ọ̀ṣun ní ìpínlẹ̀ Anambra àti ìpínlẹ̀ Imo. Àtẹ̀jáde kan látọwọ́ ọ̀gá àgbà lẹ́ka tó ń rí sí ìbáṣepọ̀ ará ìlú iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ nílẹ̀ wọ̀, Ọ̀gágun Onyema Nwachukwu, ń ló jẹ́ kélé ó di mímọ̀. Ó ní pé àwọn ọmọ ogun òun náà ni wọ́n pa afurasí kan, wọ́n ráwọ́ tó afurasí mẹ́ta, afurasí mẹ́ta ò jàre, wọ́n sì gba ìbọn pop action kan àti ọta ìbọn lọ́lọ́kan ìjọkan, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ méjì àti ọkọ̀ Toyota Hilux àti nǹkan tó dàbí oògùn olóró eléyìí tí wọ́n ń lò lákàtà wọn. Lákòókò tí wọ́n ṣe àfọmọ́ igbó ọba ọ̀hún, àwọn ọmọ ogun orílẹ̀ òun náà ni wọ́n tún rí òkú kan eléyìí tó jẹ́ pé ènìyàn tí wọ́n jí gbé ni o, tí wọ́n sì jù sínú kànga láti ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ IPOB àti ikọ̀ ESN, ṣùgbọ́n àfihàn ẹni yẹn òun náà ni ò tí di mímọ̀ tó ń ti orúkọ rẹ̀. Nígbà tí wọ́n sọ nínú pé iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fi àdájọ́ fún gbogbo olùgbé àwọn ènìyàn tí wọ́n wà lẹ́kùn gúúsù ìlànà orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn ní ìfarajìn láti dá àlàáfíà ayérayé padà sí ẹkùn gúúsù ìlànà orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Sun, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Níbi tá a bá ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀dẹ́ yìí, ẹ̀já tún sáré gbá iṣẹ́ kan tàbí méjì láti ilé agbára eléyìí tí èyí ti sanwó fún. Tá a bá lọ, tá a bá padà dé, ìpínlẹ̀ Ọ̀ṣun ni màá tún gbà wọlé. Lẹ́ka ètò òṣèlú náà ni mo sì wà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sọ òkú ọ̀rọ̀ sí ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní kíni? À ń padà bọ̀. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Honey, must you go?
Babe, you know I must. Besides, you can always video call me.
Eh, what if your battery runs out?
I've got my power bank.
Hey, and when your power bank runs out?
Babe, I've got my laptop.
Okay, wait. What if your data runs out?
Babe, you know we never run out of data.
Home Broadband Unlimited Ultra. Enjoy on data with no speed cap plus extra data daily, so you never have to worry about running out. Visit www.airtel.com.ng/HBB to get started.
Babe, but I just left the house.
Yes, honey. It's video calling all the way.
Airtel, the smartphone network.
Ẹ̀kọ́ Ńlá Davis Ministries gbé ìsọjí alágbára ọlọ́jọ́ 3 kalẹ̀ nílùú Abẹ́òkúta. Ojúkojú, Shalom Shalom.
Jésù gbà mí lọ́wọ́ ìyà tó jẹ mí.
Nígbà tí ojú bá kojú tán láàrin ènìyàn àti ẹlẹ́dàá rẹ̀, ó di dandan kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ nínú ayé onítọ̀hún. Ìdí rèé o tí Evangelist Ẹ̀kúnọlá Davis ṣe gbé gbogbo ènìyàn síbi ìsọjí alágbára ọlọ́jọ́ 3 gbáko tí wọ́n pè ní Ojúkojú, tí àkòrí rẹ̀ jẹ́ "Ó ti rántí májẹ̀mú rẹ̀." He hath remembered his covenant. Láti Thursday ọjọ́ 3 sí Saturday ọjọ́ 5 oṣù kẹta ọdún 2022, Thursday 3rd to Saturday 5th of March 2022. Aago 5:30 ìrọ̀lẹ́ sí 9 alẹ́ ni ní ọjọ́ Thursday àti Friday. Aago 7 àárọ̀ sí 11:30 ní lọ́jọ́ Saturday tí í ṣe Good Morning Jesus. Bread of Heaven Center tó wà ní kìlómítà 7 Abẹ́òkúta Expressway, Ìdíòrì bus stop, opposite NEPA office, Abẹ́òkúta, Ogun State ní ìsọjí ọlọ́jọ́ 3 yìí yóò ti wáyé o. Prophetic Evangelist Ẹ̀kúnọlá Davis tí wọ́n jẹ́ olùgbàlejò àti àwọn ìránṣẹ́ Ọlọ́run míì ni yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́ níbẹ̀. Nígbà tí Apostle Daniel and GTI Marvelous Choir yóò máa darí wa nínú orin. Fún àlàyé síwájú sí, ẹ pè 08055555784. Shalom shalom.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní ọdún tuntun tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25 plọ́ọ̀tì báyìí. Ẹ ra plọ́ọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ́ọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ́ọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko pọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Àǹfààní yóò pin lọ́jọ́ 28 oṣù tá a wà yìí.
Ẹ mú tó ṣẹlẹ̀, á lọ wá akọ màálù abiwo gàgàrà méjì, epo pupa, adìẹ ìbílẹ̀, ẹja ọsàn àti epo bẹntiró 50 litres. Á ṣe àwọn ètò yẹn, a ó máa wá wípé tẹ́lẹ̀lẹ̀ awọ àfihàn kú fọyangí adíá fún apò gbẹ.
Ó tó.
Ṣé torí omi borehole náà ni gbogbo kátikàti yìí? Baba landlord, má jẹ́ kó lù ọ́ ní jìbìtì. Bí akọ́ṣẹ́mọṣẹ́ tó dáńtọ́, ìyẹn Onyx Geoservices, with advanced technology and precision geophysical nígbà tí ò lẹ́gbẹ́ wà lórí geosurvey àti borehole gbígbẹ́ up to count on drilling. Onyx Geo ní ládojúkọ mobile filling station, Oníkólóbó, Abẹ́òkúta, 08068905083, 08068905083 tàbí 08062341993, 08062341993. Promo runs till end of March 2022. Onyx Geoservices, water is life.
Ọdún yìí á sàn wá síre.
Balofin Properties and Co. Tí a bá sọ nípa real estate services, wọ́n mọ̀ nípa ẹ̀ dáadáa. Ká bá ní mójútó dúkìá ẹni, properties management, ká bá ní ṣe àmójútó ilé tá a ti kọ́ tàbí èyí tá à ń kọ́ lọ́wọ́, estate tàbí ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀. Orí general contractor lọ́jọ́kọjọ́, ọ̀gá ni wọ́n ń ṣe o nípa gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí. Balofem Properties and Co, ọjọ́ wọn ti pẹ́ nílẹ̀ yìí àti lókè òkun nípa ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ àti ilé tí orúkọ wọn ò sì bàjẹ́. Olú iléeṣẹ́ Balofem wá gbẹ̀rẹ̀ báyìí kalẹ̀ sí nọ́mbà 33A Kútọ̀ Road, Abẹ́òkúta. Telephone 08060546363 tàbí 080806361 4. Nínú lọ́pàkùtẹ̀lẹ̀ iléeṣẹ́ Balafẹ́ báwọn dòwò pọ̀ lónìí.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà.
Thank you.
Tí fún tẹ̀dọ̀ ròyìn tẹ̀ síwájú láti ìkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook @SplashFM1067.
À ń bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ bá ti láì péjì rékété ń lẹ́ẹ̀máa Mr Quality àti Lẹ́kan Lòkóso bá ti ń kàròyìn sí létí. Àfẹ́tẹ̀ síwájú láti kàròyìn sí létí ká tó ṣí ojú òpólẹ̀ fẹ̀yìn ara lé láti dá sí i.
Nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá òun ló ti fi àtẹ̀jáde alágbára léde níbi tó ti ń ṣèkìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ ọ̀hún láti wá ọ̀nà àbáyọ sọ̀rọ̀ gbọ́dọ̀ rọ́sọ tó ń fojoojúmọ́ wáyé láwọn ìlú kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí àwọn èèyàn tó ti ń jọ́lọ̀ nípè tí ẹgbàágbèje dúkìá tó sì ń ṣòfò dànù. Àtẹ̀jáde alágbára eléyìí tí alákòóso fétò rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun Fúnkẹ́ Ẹgbẹ́mọdé tó fi ìta lórúkọ Gbóyèga Oyètọ́lá, níbẹ̀ ló ti ṣe lálàyé wípé ìṣẹ̀lẹ̀ láabi kan tó ṣẹlẹ̀ níbi àpérò ẹgbẹ́ òṣèlú PDP ní Ìpẹ́tùmọ́dù, níbi tí ọ̀pọ̀ èèyàn tó ti jọ́lọ̀ nípè wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí kọ́ làásìgbò tó tún bẹ́ẹ̀lẹ̀ níbi àpérò PDP nílùú Ìwó, eléyìí tí í ṣe ìlú kan gbòógì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí ẹgbàágbèje dúkìá tó tún ti ṣòfò dànù bákan náà. Wọ́n ní ìjọba Gbóyèga Oyètọ́lá ò ní lajú rẹ̀ lẹ̀ kí lùbọ̀ kó wá kó wọ́ kí àwọn èèyàn ní ìpínlẹ̀ ọ̀hún kó wá máa jọ́lọ̀ nípè kí ẹgbàágbèje dúkìá kó sì máa ṣòfò dànù o. Ìpè gbogbo ipá tó bá wà ní ìkápá PDP ní kósà láti fi wọ́nà àbáyọ sọ̀rọ̀ gbùrùgbùrù eléyìí tó ń fojoojúmọ́ wáyé nínú ẹgbẹ́ òṣèlú wọn o. Àtẹ̀jáde ọ̀hún kà á sówó wájú pé ìjọba tó ń bẹ lóde ní ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní bẹ̀sọ̀gbẹ̀gbà láti fojú èyí yẹn lélẹ̀.
Ẹgbẹ́ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re ló ti sọdúnmọ̀ pé ọ̀rọ̀ tó tẹnu ààrẹ Muhammadu Buhari jáde nípa ìdàgbàsókè ohun amáyédẹrùn eléyìí tí ìṣàkóso rẹ̀ pèsè fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun ló ti fi hàn pé ààrẹ Muhammadu Buhari ò mọ bó ṣe ń lọ lẹ́ka ìdàgbàsókè àwọn amáyédẹrùn lórílẹ̀‐èdè yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó tẹnu ààrẹ Muhammadu Buhari jáde pé ó ṣeé ṣe káwọn èèyàn lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn kí wọ́n máa fẹsẹ̀ rìn láti Èkó sí Ìbàdàn yóò bá ṣe pé ìṣèjọba àwọn ó pèsè ọkọ̀ ojú irin tó tó fún wọn. Nígbà tó wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ tó tẹnu ààrẹ Muhammadu Buhari jáde yìí ń ló fi hàn pé ààrẹ Muhammadu Buhari kò mọ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde kan látọwọ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ Afẹ́nifẹ́re Jàre Àjàyí ń lọ sọ dímọ̀ pé ààrẹ Muhammadu Buhari kò mọ bó ṣe ń lọ o. Bàbá ń sọ̀rọ̀ nípa ìdàgbàsókè ohun amáyédẹrùn eléyìí tí ìṣèjọba rẹ̀ ń pèsè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ohun tí ìṣèjọba rẹ̀ ṣe fún àwọn ènìyàn ẹkùn gúúsù ìwọ̀ oòrùn. Ó ní bó tilẹ̀ jẹ́ pé àwọn ènìyàn ẹkùn gúúsù ìwọ̀ oòrùn wọ́n mọ rírì ààrẹ Muhammadu Buhari nípa ohun tó pèsè nípa ọkọ̀ ojúrin, ṣùgbọ́n ọ̀rọ̀ asọdùn òun ló pọ̀ jù nínú ohun ìdàgbàsókè ohun amáyédẹrùn tí ààrẹ Muhammadu Buhari pèsè fún àwọn ènìyàn ẹkùn gúúsù ìwọ̀ oòrùn. Ìwé ìròyìn The Punch Níbẹ̀ mo sì ròyìn náà kà.
Níbi tá a bá ìròyìn dé yìí, a jẹ́ pé ká wá sọ́dọ̀ ẹ̀yà ara lé, ká gbọ́ ìpè kan, ká gbọ́ méje, ká tún lọ sójú òpó Facebook, ká mú àtẹ̀jíṣẹ́ yín lọ́lọ́kùn òjọ̀kan òun lóko. Nọ́mbà àkọ́kọ́ eléyìí tẹ́ fi láǹfààní láti pè wọlé, 07044001067, 07044001067 tàbí 08150501067, 07050501067.
Hello.
Ìkàlẹ́ kan.
Ẹ káàárọ̀ o.
Ẹ̀ka ọ̀rọ̀ Mr Quality.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò sà.
Ẹ ṣeun.
Orúkọ mi ni Ẹnjìnìà Táyọ̀ Adéníran láti Kútọ̀.
À ń gbọ́ yín sà.
Ìròyìn bẹ́ẹ̀ fẹ́ sọ sí. Tọ́ wọn àbùkù pátá gbà ní ààrẹ sọ yẹn. Wípé tí ìbá ṣe báwọn làwọn bá ṣe nǹkan kan, àwa aráàlú ẹ̀ bá fẹ́ tẹ̀yìn láti Èkó dé Ìbàdàn. Ọlọ́run ní jẹ́ ká wà irú ẹ̀. Ó túmọ̀ sí pé lóòótọ́ ààrẹ ò mọ ohun tó ń lọ. Wọn ò mọ ohun tó ń lọ lù ú. Tó bá mọ ohun tó ń lọ lù ú, is understatement. Láti sọ fún wa wípé àbá máa fi ẹsẹ̀ rè. Ẹ jọ àwọn tó bá ń gbà wọ́n ní ìmọ̀ràn tó máa bá wọn sòótọ́ ọ̀rọ̀ o. Àwa àtúbà àti ṣẹranko ṣẹ̀pẹ̀.
Lójú òpó Facebook, sẹ́nìkan ti wọlé.
Hello.
Ẹ káàárọ̀ o.
Mo kí yín olẹ́kan lókoṣò, mo dẹ̀ kí yín bàbá àràbà lágbára Ọlọ́run. Jímọ̀ ayọ̀ ni Jímọ̀ yìí máa jẹ́ fún wa. Orúkọ tèmi ni Ṣẹ́gun Ṣíndódó láti Jẹ̀jà.
Ẹ ṣeun.
Ẹ àwa fẹ́ kí ọmọ Abíọ́lá ni o, torí àǹfààní tó ṣe yẹn, àwa náà jẹ́ inú ẹ̀ o, ọmọ tiwa náà jẹ́ inú ẹ̀ tó lágbára Ọlọ́run, bàbá wọn tó ń ṣe fún wa sùn re o, lágbára Ọlọ́run, ó ayọ̀ lọ́ máa sùn bí tó bá wà o. Ẹ kú ètò.
Ẹ ṣeun. Lójú òpó Facebook, Ìdòwú Ọládòkun, wọ́n ní ẹ̀yin atọ́kùn ètò yìí, àwọn ń gbádùn yín ketekete láti ìlú Minna ní ìpínlẹ̀ Niger. Wọ́n ṣàdúrà ilẹ̀kùn. Ẹ ṣeun, àdúpẹ́ láti Minna. Adéyẹmí Hasan Àwọ̀ Jíbó Kù Abiodun, àwọn tí mo dákọ̀ yìí tòun ti Ẹgbẹ́jìmí Abiodun David, àwọn sọ wípé wọ́n sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Ukraine àti ti Russia. Wọ́n ní kíjọba kún ó jọ nítorí tọlọ́run o, kí wọ́n lọ rèé kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń bẹ ní Ukraine wálé, pé àní ṣòfò ẹ̀mí o, àmín. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Hello.
Hello, ẹ káàárọ̀, à ń gbọ́ yín o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes sir.
Iléeṣẹ́ yóò ní bàjẹ́ o.
Àmín.
Orúkọ mi ni Olúwaṣínà Àlàní, mo sọ láti Àgọ́kà.
À ń gbọ́ yín sà.
Ẹ rí kọ́lọ́nkú ṣàánú wa. Ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Gbogbo nǹkan tí olórílẹ̀-èdè wa ń bá tó ń sọ. Ó dàbẹ̀ ní pé wọn mọ nǹkan tó ń lọ gan pàápàá. Èwo ni gbogbo yẹn? Kọ́lọ́nkú ṣàánú wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ tí ọní tó ń jẹ́ bá kù níṣẹ́ kù fẹ́rẹ́ fẹ́ ni. Bẹ́ẹ̀ ni ìlú orí bó ṣe ní rí. Ẹ tí wọ́n á sọ ọdún nǹkan bẹ́ẹ̀ yẹn síta. Wẹ́ wọ́n ti ń gbóni bàbá máa lọ ìlú máa ń ṣọ́ àga ni. Ẹ kú ètò. Gbogbo ojú wa.
Lójú nìyẹn tó kọjú sẹ́nìkan, Àfi bí ìlú gángan.
ìwòye tí wọ́n ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Adéyẹmí Abíọ́dún, Abíwẹ́rẹ́ Ṣúrẹ̀mẹ́kún, Ayọ̀bámi Akíndé, Adégòkè Ọlálẹ́kan, Samson Mercy Ndabali, Dairo Olúfowóbí, Nurudeen Bídèmí Solomon àti Ayọ̀mídé Ẹ̀mẹ́yìnọlá. Àwọn tí mo dákọ̀ yìí, wọ́n ń gbóṣùbà káre fún kànnì ọmọlúàbí ni o. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Àwọn Afẹ́nifẹ́re sí ẹ lọ ọ̀rọ̀ tó sọ́pá láṣẹ sọ ọ̀rọ̀ ní ọ̀rọ̀ ńlá ni ká tó wá wòran nídàkejì náà. Ẹ̀tọ́ àwọn ọmọ Nàìjíríà tí ẹni náà la ṣe ń gbà ẹ̀tọ́ wa ní ìpè kan ṣe títí fún wa, kan ṣe kíní fún wa lágbọ́dọ̀ Nàìjíríà ò ní bàjẹ́. Ẹ kú ètò.
Ẹ ṣeun. Dan Olú Ọ̀nàsànyà, àwọn náà ń ké síjọba àpapọ̀ pé kí wọ́n má fi dátà, pé kí wọ́n tètè lọ rèé kó àwọn ọmọlédè Nàìjíríà tó ń bẹ ní Ukraine wálé, torí pé ó léwu láàkótá. Olúwaṣeun Akíọ́dé, àwọn náà ń sọ̀rọ̀. Àyìndé Olúwaṣeun Àyìndé, àwọn náà ní àwọn kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àti àwọn èèyàn tó pàdánù ẹ̀mí wọn níbi ìkọlù tó ń wáyé lórílẹ̀‐èdè Ukraine. Ẹ wo, ọjọ́ ti lọ o, ẹ̀já máa lọlé.
Tí ìgbà míì tá a máa láǹfààní láti pàdé ní ìkànnì ọmọlúwàbí láago 3 ọ̀sán lórí àkọ́tún ètò Ṣódà Bẹ́ẹ̀ tí ní tòótọ́. Lẹ́ẹ̀kan Adégbè lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan lókòso Ìsẹ́yìn òrò ní mí, ọmọ ẹ̀bẹ̀ ni mọ̀kó dìgbà.
Ìpàdé mi àti yín ó di aago 9 lórí ètò lálálẹ́ Friday. Látàago 9 yẹn, òun di ọwọ́ di màmá kọọ̀lù ni ó lè bọ́ kan tá a tún fẹ́ wá lálẹ́ yìí ṣúgbẹ́ngbẹ́. Àwọn èèyàn ti dáhùn gbòòrò èèbó wo la fẹ́ wá lálẹ́ yìí ná. Ẹ̀já pàdé láago 9 títí aago 9 tá a pàdé lórí ètò lálálẹ́ Friday. Consequence, Mr Quality òun lórúkọ tèmi. Thank you.